Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Ones are still coming.
But this one too is part of it though. I think it's part by part. This one make a lot of sense too. You understand?
Oh,
You know, it's just a shame, man. That country. I mean, Nigeria never happens to any one of us.
completely corrupt.
Honestly, shame.
Totally.
It was on the bed. Mom, what is this? Can just be that you saw it.
Please oh, because me I no go law school, I no know as they take dey do am for court. Abeg, if Bobrisky reach court, dem no call am she o, na he, and that is number one.
What is my bag?
Number two, I hope the judge dey go ask Bobo, please, who is the name of the godfather?
Mommy, I think you saw it. Tommy, said you saw it.
That is number two.
Tommy, it was on the bed. It cannot be that you saw it.
Number three, I hope they go ask Bobo, who is the son?
The I never.
Because they need to know who is the son. But basically, Bobo cannot say, he cannot mention another person name.
I won't be surprised.
He need to mention,
I won't be surprised if Mr. Lapone is the godfather and the son. I won't be surprised. I won't be surprised.
I want to see what I have.
Who is the godfather of the son?
See, maybe like,
I'm saying that I won't be surprised that Mr. Lapone might be the godfather and at the
Mommy, how can it be when
Oh yes.
same time might even be the son.
Oh yes.
it's not I
Obviously, yeah.
And a good evening.
Hmm.
Oh.
have to break please.
Can you guys hear me? Good evening.
Good evening, ma.
Yes, ma. Ẹ kújọ́ mẹ́ta o.
Irianu, how was your holiday, ma?
Ma, it's been a while.
Yeah, welcome back.
Thank you, thank you, thank you, all the panelists. I salute you.
I see
Mr. Lagata, it is well with you, my brother.
thing like on the thing.
Sorry for your loss. Oh. The Lord will be with you guys. And the panelists, I mean, the àwọn tó wà ní powerhouse
Still not
Mommy, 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 mommy Rianu,
under there, I salute you guys. Na good evening.
Oh,
good evening, ma.
Èwo ni mọ́mí rí àánú gan, rí àánú ìsìnrìn àánú fún mi lẹ̀. Don't call mọ́mí rí àánú kankan.
Thank you, thank you, thank you, thank you so much, ma, for the love, and I appreciate you.
Kí ọ̀kan kan máa sọ mí dàgbàlagbà lórí app yìí. Olúwa ṣe.
I was sent a screen.
Lagata, Team Lagata, is Mami Rianu,
I was sent a screen recorded live. Yes,
yeah.
Mami Rianu, or Abiyamo Rianu.
mommy, mommy, wa area.
Shea butter.
Abisan, say san, mommy Rianu.
I will take mami rí àánú, ẹ fi abiyamọ yẹn lẹ̀. Abiyamọ yẹn ti ń dìbò ju bó ṣe yẹ lọ kẹ́ẹ̀kan.
Ẹ jẹ́ kí n tease màámi rẹ̀ àánú. Ẹ jẹ́ kí n tease màámi. Teasing ni o, teasing ni o. Ah, Irianu, you know you are beautiful.
Oh yeah.
I must tell you that you are beautiful.
Uh-oh. Uh-oh. Now you're pulling my leg. Oh, you want everybody to go on my wall, Abi. Ọ̀rọ̀ rí ẹ̀kẹ́ mi tó tóbi yẹn.
We are there, we are doing.
You pulling my leg.
Go ahead, hear you.
Thank you.
Don't let man go ahead.
I'm shy.
He go right, he go your DM, man go ahead.
Eh?
If they like that kind thing.
Joy. You want people to I will see you if you go to my page, I will know. Making out the people.
Anyway, my Rianu, I just want to say I just want to say thank you to you, ma.
Anyway, thank you, my darling brother. How are you? It's been a while too. Yeah, I'm sorry. I've been in and out.
No, tí ìgbà yín sọ̀rọ̀ láti jẹ.
I traveled. I just came back this Saturday.
Okay.
Yeah.
I just want to say thank you, ma, for the love and everything.
You know,
A screen recorded was sent to me, and you were saying you don't know me, which is true.
you're welcome. You're welcome.
I don't think I've ever met you or even have your number or anything. But things, allegation was made against me, and you were asking before we can believe this, we need to see proof.
No, I don't.
And I saw the recording, and that was absolutely fine.
Yeah, I did say.
I know they cannot send you proof because there's no proof, but Ọlọ́run á kó wa yọ.
Oh dear.
Thank you very much, man.
Amen. Amen.
Thank you.
You're welcome. You're welcome. We've grown to love one another on this app, and mo mọ̀ wípé people, good people, I mean bad people have destroyed, or I don't know how to put it, to good people.
I need a face mask. Mommy, do you have face mask here? Mommy, do you have face mask? Mommy, do you have face mask? You have to buy one.
So if you want to lay any allegation in this country that we reside in, you cannot just say anything about anybody without your proof. So, oh, kàn lè wá bá orúkọ èèyàn jẹ́. Give me the proof, then we'll take it from there. But unfortunately, that was the last I heard about the allegation. Just keep being you and doing your thing. The Lord will fight for you. Now let's go back to Nigeria. I'm so sorry. It seems that we people, how many of us here now? 110 people right now. It seems that we don't know how deep the corruption
Mommy, can you please make me enough sand?
and the unbelievable things that are happening in the four corners of that country called Nigeria.
I want to go to school tomorrow. It's just
It's amazing. Now listen to this. This afternoon, I somebody sent me an article,
But something.
I know what you already know that I do with them.
and a girl of, well, she's not a girl, she's a lady of 21 years old. She was sick, and then they took her to the hospital.
I will eat them when we finish with the massage.
On getting to the hospital, as the doctor was trying to assess her, and her mother noticed some sign under her abdomen.
So that I can waste it because I like okra. It looks yum. Mommy, don't cry now.
And it's like she had an operation. And the mother said, "Ah, this child have not been sick. I have not seen this mark before." So they start questioning her. What is this? She won't say to her mom. Then her mom now sent for someone to come in and talk to her.
So I say bye now.
That what is this? What mommy was even thinking maybe she had a baby while she was at university. Maybe that is the mark because it is right under her abdomen where an operation surgery will be carried out if somebody wants to give birth to a child. And the mommy was like so worried and crying and begging her, what is this? So she eventually said, okay, I will talk, I will talk. It is one of my friend that took me to one hospital. They said there's this business. If I can sell my egg, they will give me 200,000 naira. So she sold her egg. Almost school. She sold her egg. They harvest her egg
Yeah.
for 200,000 naira in the same Nigeria of today.
That.
More, I now sat back. I was like, so ibo gangan ni àti ibo gangan ni Nigeria ti ibo ló ti dé.
Mommy, massage.
If these things are not coming out like this, we will not know how deep
Massage I like it. Ah.
tó ti bà Nàìjíríà yẹn jẹ́. Ibi tó wá funny sí ni wípé the people in power, the people that are supposed to uphold the law, the people that know the law, they will be the one that will teach you how to get away with atrocity.
Mommy, you're the best in the world.
And ibẹ̀ la délé ní pẹ̀lú ọ̀rọ̀ Mohbad.
Mommy,
Listen, by the time we find out who Bobrisky father, godfather is, you will be amazed that people tẹ̀tẹ̀ ní fọkàn sí rárá.
mommy, in which city are you living? Are you living in Hauptstadt? Mommy,
Ṣebí bọ̀bọ̀ olóróró Amẹ́ríkà kan ṣẹ̀ mú yìí, ẹ fẹ́ mọ nǹkan tí bọ̀bọ̀ yẹn ti ṣe.
are you thinking? Are you living in Duani?
Tó bá ti débi agbára báyìí, they do unthinkable.
Are you living in
I said to a friend, I said, listen, you better be watching your husband.
In which class is in this?
I think most of the Nigerian ladies in tó ń gbé Nigeria, they are only don't want in marriage. They always looking at their husband or ọkọ mi ní girlfriend, ọkọ mi ní side chick.
You have to go to Lagos. You
Ah, side men ti wà báyìí o.
Pray that you get a room in Lagos.
Your men are not sleeping with you alone.
Pray for that. Okay?
They are not sleeping with their girlfriend alone. Your men are sleeping with their friend in Nigeria.
So that you will not live in a tiny small room in a tiny small city.
Bẹ́ẹ̀ ni.
You have to live in.
So àwọn obìnrin tó rí ọkọ àti ọ̀rẹ́ wọn tó ń wọlé wọ̀de, wọ́n kàn fi pé their friend, their boyfriend o.
I'm so excited when my sister is here.
Bọ́kọ ẹ ṣe ń ṣe you as a lady ló ń ṣe you, ló ń ṣe his friend. That is Nigeria we are today. She didn't sell her kidney o, she sell her eggs. Wọ́n harvest the eggs ẹ̀, so wọ́n máa wá lọ gbé pamọ́ fún ẹni tó bá àwọn tó fẹ́ ra ọmọ àbáwọn tó fẹ́ ra eggs láti fi for productive ni o.
I'm looking like this because my sister.
She didn't sell her kidney o, she's eggs,
Mommy, in which school will she go?
because ó yìí produce tó bá ti ṣe menstruation ìtàn
Even in which class is she?
wá tó bá ti wà ní ovulation period, they will now harvest her egg.
Mommy, in which class is
Wọ́n á wá keep ẹ̀ fáwọn tó fẹ́ ra, àwọn tó fẹ́ bímọ, tó fẹ́ ra eggs. That is what they do. So Nigeria ti kọjá nǹkan just think of some the worst. Mi mọ why Ọlọ́run gan ò tí ì dé tí kò tí ì pààyè rẹ. So if, yeah, they would have removed her kidney and she won't even know for 200,000. How much is 200,000 here? Bóyá 200,000 owó ìlú ìṣá. Maybe you are looking at 150 or 160 pounds. Kàn fi bà ayé ọmọ kan jẹ́. So by the time tí Bobrisky bá máa fi la ohùn, or by the time tá a máa fi tú iṣu dé ìkòkò, by the time we see what exactly what is going on with this thing we are in, I'm telling you, the only reason I joined Justice for Mohbad is because I can perceive that God is involved in this. By the time we get to where we are going with this case, name dropping, you will go, "Wow." Because if it is not, ó yẹ kí bàbá Tinubu ti dìde sọ̀rọ̀ yìí. Ó yẹ kí bàbá Tinubu ti sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yìí wípé, "Okay, what are you guys doing?" And kó pè wọ́n, á pè wọ́n àfi bí àpè pa bí pé wọ́n ò gbọ́ pé anybody pè wọ́n. Why? Because wọ́n ní a lot. I went to America. I just came back on Friday. So we were talking about Mohbad. One of my sister tell me something. I don't even know which one of you I can call to tell what I heard with my own ear regarding this case of Mohbad. So, the corruption, it has eaten Nigeria so deep. Sometimes last week, a lady wanted to sell a child of 5 months for that child. That is how it is. Àwọn tó ń ṣe nǹkan burúkú yìí, àwọn tó wà lórí òkè ni. Bàbá Fálógún tó kàn yìí já para ẹnu tó wá di stammerer lọ́sàn-án gan yìí, because stammerer ò sí níran wọn, kò bá iṣẹ́ wọn mu. Stammerer ò lè ṣe SAN. Tó bá dẹ̀ ti jọ̀rọ̀ pé kí SAN máa stammer, ó ti lọ́wọ́ ayé nínú kọ́kọ́ wà tó ń bò. By the time we get to the end of this Justice for Mohbad, tí mo dẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́ pé ó máa tú àṣírí yẹn délẹ̀, you guys will be so so marvel pé what on earth. So not only bàbá kan ló ń send bàbá Bobrisky out o, no, even their ọkùnrin ní Nàìjíríà, ó máa ṣe ọkùnrin ẹgbẹ́ ẹ̀ to be able to live or to provide for his family. So a lot is going on. Ṣùgbọ́n Ọlọ́run gbogbo nǹkan tó wà ní kọ̀kọ̀ lọ́lọ́run máa mú wá sí gbangba. God will reveal everything in the darkness. He will bring it to light. We will see, we will hear, we will be marvel like, what? Nigeria? That is what they are doing. So see the way he jumped out to come and defend his son. Àwọn ọmọ yín wo, àwọn ọmọ yín tó jẹ́ pé you what they do, àwọn ọmọ àwọn tó wà lókè yẹn, what they are doing, what you there's the true caution in the winds. Like kò sẹ́ni tó lè mú wa, àwọn ọmọ aláṣẹgbé là wá, kò sí nǹkan táwa yóò lè ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So this is part 1B from VDM. By the time that a máa fi dé sàlẹ̀, ká kàn máa fàdúrà ran bọ̀bọ́ yẹn lọ́wọ́ ni kó máa lọ mú pa, because where we are going, Ọlọ́run máa tú díẹ̀, á tún tán fún wa. Gbogbo wọn ló ń ṣe o, gbogbo wọn ló ń ṣe, gbogbo àwọn bàbá òṣì yẹn, gbogbo àwọn bàbá òṣì yẹn ló ń ṣe. Èmi tí bàbá òṣì kan tó fẹ́, gbogbo wọn ló ń gbẹ̀yìn wọlé, gbogbo wọn ní, gbogbo wọn ló ń gbẹ̀yìn wọlé. Kí bàbá 62 kó máa sọ pé òun fẹ́ fẹ́ rò èmi yìí. Ẹ mo ní bàbá ẹ ti dàgbà, ẹ ok, òun tẹ fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ, ṣé o like ìbásùn? Mo ní, "Ah, obìnrin wo ni ò ní like ìbásùn? Tó bá ti jẹ́, tó bá ti legit tí mo ti fún yín consent, ṣe bí àjọ ṣeré ìfẹ́ ni, why not?" The next thing tí bàbá ló ṣì tó ní mọ̀nà ọ̀run yìí tó máa sọ fún mi, Ó ní ṣo tí wọ́n ti gbẹ̀yìn wọlé rí. Mo níbi tí Ọlọ́run ti ń tẹ́gbẹ́ kí n máa túra níbi ìgbẹ́.
Ẹ jọ̀ọ́, ta ni bàbá náà? Ẹ fàájà, ta ni bàbá náà, ẹ jọ̀ọ́?
Ah, ẹ má yẹ kí n fàájà because àwọn yìí náà. Ibi tó wá funny sí, now that you said it, Tim Lagata, ibi tó wá funny sí eléyìí náà, ó kù díẹ̀ kò di SAN ní Nàìjíríà. I'm telling you, Ọlọ́run gbọ́. Ló bá ní sóun lè gbẹ̀yìn wọlé mọ́ lẹ́yìn wo. Ah, ah, àbí ẹṣẹ́ ọ̀pẹ ìyàwó èrè kémi máa pampers kẹ́ balẹ̀ ayé tèmi jẹ́ fún ìgbádùn títí.
Bóyá orin tí Mohbad kọ ẹ̀ yẹn, kọjá gbé sẹ́yìn pọ̀ gan.
Ó pọ̀, ṣùgbọ́n kò ṣe pé kí bàbá òṣì kan tó wá fún akọ́ tó wá máa jẹ́ kí gbẹ́ pátá máa jẹ̀ nídìí mi gbẹ́ kí má lè yàgbẹ́, kí má lè ní control. Nǹkan tí wọ́n ń ṣe ní Nigeria of today nìyẹn. No, I mean, luckily enough for what you just said, òun náà wà in the law of Nigeria. Gbogbo wọn ló ń ṣèranù, gbogbo wọn ló ń ṣorí burúkú, gbogbo wọn ló ti bà ọ̀la àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Àwọn ọmọ tó ti pa sáyé, wọ́n kàn pa Mohbad sọ́run ni.
Why don't you like this? Take.
Àwọn ọmọ tó ti pa sáyé ti pọ̀ jù.
Take.
You can imagine kan máa ta eggs ọ̀tọ́ ọmọ ọlọ́mọ ṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ayé, ọmọ 21 years for ₦200,000. Wọ́n deliberately jẹ́ kí proper poverty in the land so that they can do unbelievable and unthinkable to people. Ṣé ń tẹ́mi bá ti pa, ṣé wọ́n á fi nǹkan 200, wọ́n á náà fẹ́ gba kidney lára ẹ̀, ṣé kò ní gbélẹ̀? Ó máa ti gbélẹ̀ tán kó tó mọ̀ nǹkan tó ń ṣe. That is what they have done. So tó ọkùnrin tó àwọn bàbá, àwọn ẹ̀yin obìnrin ilé tẹ̀wá Nàìjíríà, ẹ máa wà wọ́n bọ́n ṣe ń ṣe àwọn side chick náà ń ṣe àwọn ọ̀rẹ́ wọn bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọn ò fẹ́ kó bọ́ síta. Ibi tó dẹ̀ bá ti bọ́ síta, orí ẹ̀ la wà yìí. Bàbá Fálógún, ẹ lọ múra ogun sílẹ̀. Ọlọ́run ti ṣetán láti bu ìjọba yín wó. Ẹ ti wálẹ̀, ẹ lè dìde mọ́ after bá ṣòótọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad. I yield my mic for now.
Mommy, mommy, ire àti àánú, I hope you are not talking from experience.
Ah, from experience ni mo fi sọ̀rọ̀ fún yín náà. Ẹ Mr. Gùrẹ́gùrẹ́, from mo sọ fún yín pé Ọlọ́run máa gbẹ̀yìn wọlé, ẹni mi sọ̀rọ̀ from experience. From experience ni náà.
Ó ga o, experience ẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún nǹkan tó ń ṣe nìyẹn. Nobody will come out as àwọn ìwèrè obìnrin kan dẹ̀ wà nínú Nàìjíríà yẹn. They want to satisfy their husband. Kọ́kọ́ oṣù kan máa lọ, ọkọ tó fẹ́ lọ yìí, ọkọ tẹni kó máa lọ yìí, tó bá ṣe ẹ̀yìn ẹ̀ tó bá ìdí ẹ̀ jẹ́ fún ẹ̀, á tún lọ ṣe tẹlòmíì, ọkùnrin mi ta. From experience ni mo sọ fún yín, kò sí rọ́ńbẹ́.
Well, ẹ ṣe gan, ẹ kú làákàyè. Experience yín yẹn kò ní dìbàjẹ́. Ẹ lè máa fi tọ́ àwa tá à ń bọ̀ lẹ́yìn, ẹ máa fi tọ́ wa sọ́nà. Well,
Báwo nìyẹn, Mr. Gracie?
as in, káwa má máa gbẹ̀yìn wọlé bí olè ni.
Àdúrà wo nìyẹn pé kò ní bàjẹ́?
Mo mọ̀ pé lè ló máa ń gbẹ̀yìn kúlé wọlé. Káwa má máa gbẹ̀yìn kúlé wọlé bí olè ni.
Gbogbo wọn ló ń ṣe ọwọ́ ó ti wá ṣe. Ok, tẹ bá wà lórí mo ìrí kan lórí Instagram lánàá, wọ́n máa wọ àwọn ọmọkùnrin méjì tó bẹ̀rẹ̀ sí lù wọ́n.
Àwa tá wà religious ò ń ṣe bẹ́ẹ̀. Àwa tá wà religious báyìí ò ń ṣe bẹ́ẹ̀.
Sodom and Gomorrah gan ò ṣe tó nǹkan tí Nàìjíríà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ mummy, ẹ má sọ bẹ́ẹ̀ o.
Ah.
Nàìjíríà àti Amẹ́ríkà lọ́hùn, ta ló bí Ọlọ́run nínú jù?
Sherry, tabaníkà lọ sórí yẹn, ó máa long gan sa, for the fact wípé ṣe rí àwọn tó ń ṣe ohun tó ń bí Ọlọ́run nínú yìí, wọ́n tún ń ṣe ohun tó ń tu Ọlọ́run nínú.
Hello ma, Sherry, when you talk about humanity, Nigeria is way, way backward and very, very the worst I've seen when it comes to humanity. But when we talk of ungodliness, I think the Western states, the Western nations, they are more ungodly than us here.
Ah. Ẹ má sọ ṣé Western nation kan ó máa wọ ìlú. Ok, hospital wo náà ti fẹ́ gbé ọmọ ọlọ́mọ lọ láti lọ harvest the eggs ẹ̀? Ní school.
Ẹ wá Sherry, ó ń gbẹ̀yìn yọ ni o, ó ń gbà ẹ̀yìn yọ ni. As in, ẹ wo bí, okay, like ẹni sùúrù mà, if not for
Mr. Guresi, ṣe rántí pé gómìnà yìí kan yìí wà nínú, ó wà nínú cell wa London bíbá pẹ̀lú ọ̀rọ̀ kíndìnrín tó ṣe
ìyẹn bá ìyẹn iṣẹ́ yẹn lù ní, ṣé wọn kì í ṣe ni? Ah, body, ah, Wọ́n máa wọ́n àwọn òyìnbó yẹn gan ló encourage all this, most of these things. Ẹ má jẹ́ ká tọra wa, they learn all these things from them.
No, oh, no, no, of course, téèyàn bá ní issue pẹ̀lú kidney ẹ̀ tí wọ́n dẹ̀ ti rí match fún un, wọ́n máa sit ẹni yẹn down. In fact, wọ́n kẹ̀ kí á bọ̀, wọ́n kì í gba kidney lọ́wọ́ àwọn èèyàn just like that nílùú òyìnbó báyìí.
Ẹ wo harvest ẹ
You have to be on the system, you have to be on the waiting list.
harvest yẹn, harvest yẹn àwọn ló ń ṣe é. They do it successfully, they do it. Eléyìí kàn gbẹ̀yìn yọ ni ẹjọ́ mà ẹ. Okay, ever in Nigeria, the most corrupt leader in Nigeria I've seen is Abacha.
Mr. Guresi, èmi ò mọ̀ pa yẹn o.
Ẹjọ́, ibo ló lọ́ọ̀dì owó sí? Ibo ṣe mọ̀ pé kò lọ́ọ̀dì owó ẹ̀ sí African country kankan, kò lọ́ọ̀dì owó ẹ̀ sí Nigeria because ó máa lu jáde. But he loaded his money right in countries of the West. Wọ́n dẹ̀ bu àṣírí, wọ́n bu àṣírí.
Òun náà ni mò ń sọ fún yín pé when it comes to pé kí àwọn ìlú yìí náà kàn jalè pẹ̀lú pen, they can do that.
If Abacha did not die, if Abacha did not die, àní mọ̀ nǹkan kan.
Ọ̀tọ̀ ní kéèyàn jalè pẹ̀lú pen, ọ̀tọ̀ ní kéèyàn máa pààyàn sáyé, ọ̀tọ̀ ní kéèyàn máa get away with murder.
You don't go. Okay, well, Terry, we it's just because it's against our culture to kill.
Mommy, my sand.
Okay.
Mommy, my sand.
Life taking in America and in Nigeria, ẹjọ́, ìwo ló high jù? Nobody can just wake up in one day and say he wants to spray people bullet. Wọ́n bí tó ti ń ṣe party àbí tí ni wọ́n ti ń dùn. Because Terry, the act of the fear of God tí wàá nù wájà wọn lọ.
Ah, well.
And then that sense of, let me say, our culture and sense of sensibility or sense of feelings ó sì wà nínú wa pé ah, ọmọ tí bá ṣe báyìí.
Mr.
Very few, very few ló ti kill conscience ẹ̀.
Guresi, Mr. Guresi, I beg to differ o. I honestly, Sherry, lóòótọ́ ni wọ́n ní gun system tí kò wọ́, tí kò dá, tí kò is níbẹ̀ yẹn.
And that's the way they that is the easiest way they take life.
But ẹ jẹ́ ẹ mú yẹn kúrò, ẹ mú yẹn kúrò ní to how we see humanity, how we treated one another.
Humanity la ní àní feelings. We want everything for myself. When we talk of humanity, àní winner winners in Africa, winners want to take all.
Látọ̀rí pásítọ̀, dórí ìmáàmù, dórí babaláwo, dórí common citizen of Nigeria.
Winners want to take all. Africa, they don't want to give consideration or concession to anybody o. Ebi bá máa pa ẹkú ṣẹ́ni nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan, you are right. It is a political approach in the new world order, new political order. Terry, it's a new approach. Pé okay, approach yẹn làwọn elite and the political class of Nigeria apply pé ẹ wá excuse wọn kí wọ́n má ronjẹ. When people are fed and tí wọ́n bá wà comfortable, that is when they will have strength, they will have that sense and that ability to wage war against the government, to criticize the government and to come after the government. But when you squeeze them tí ò sí nǹkan kan tí wọ́n pé yes, ikú mọ̀tò á máa bọ́ sí tòsí, wọ́n máa, as in, you work for 24 hours and that 24 hours will not be able to feed you and your family. Ibo ló ti fẹ́ ní time láti ráyè pé ah, gọ́ọ̀mẹ̀ntì yìí, ẹ jẹ́ ká protest, ah, ṣe dáadáa? Ẹ wo the hardship today has never been felt. They call for a protest recently. Everybody ń sáré pé ah, tá a bá lọ, kí la fẹ́ jẹ? Tá a bá ṣe, what do we eat? Tá a bá ṣe báyìí, what happens? And these people will, at the end of the day, Cherry, the approach the government now did was, nígbà táwọn kan announce a protest, a lot of people showed interest, but láti damage interest yẹn, wọ́n wá gbé palliative jáde. They were giving rice and Indomie to the people pé ẹ má dá wọn lóhùn o, the government is working for you, the government is working for you. And that was how they demoralized people from joining that protest. That is their way. They want to finish us so that we will be living under the mercy. Charger mi da under the mercy. Ojú bá mi yọ. Yeah. So we were living under the mercy of the remnants tí wọ́n bá ń rúlẹ̀, and that is what they have achieved successfully. So Jerry, in Nigeria of today, it will take the grace of God and the aggression of the poor masses
Oh, yeah.
You have to do one thing.
to fight hard, because we need to fight. Jerry, okay, ẹ wo nísìnyí, there was a time in Nigeria tí wọ́n pè tẹ́ wá pé protest, àwọn tẹ́ máa rí mbẹ̀, these are people that if they you we trust them, we believe in them, and we so much hearken to their call.
But where are they today? The government wọ́n ti gbé wọn mọ́ra. The Soyinkas no longer speak for the masses. The Falanas no longer speak for the people. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. The Oshiomholes, they have now sold, they have negotiated, or they have compromised the conscience of the people.
You know, when Falana came out to fight for this guy dude that was killed in an hotel, what is his name again? Timothy.
Timothy.
Gbogbo èèyàn wò pé wow, for him to do this, is a human being. But then the same man tó ṣe yẹn náà ló wá tún turn around, tó wá look away, tó dẹ̀ tí wọ́n bá wọn fight lórí ọmọ mi tó jẹ́ the same citizen of Nigeria.
Ṣẹ́rí ti Timothy. Charity Timothy, you people are just praising Falana. Falana worked, he worked with the crowd, as in he worked with the gallery. He worked with the gallery. He was not the one handling the case.
Mr. Gregory, Mr.
Òun kọ́ ló handle matter.
Gregory, Mr.
He was just there láti máa monitor pé, ah, Falana.
Gregory, Mr. Gregory. Can I just interject on this?
Okay, okay.
Can I interject on this Timothy case?
Yes, please.
Now, I'm going to use the word "could it be?" Could it be that the reason why Mr. Lapun stood up against that man was probably because it is politically motivated or it is, say, a party thing motivated?
Bóyá wọ́n ti ní nǹkan sínú already.
Exactly.
You are very, very right. There are a lot of political undertone. I'm not supporting Adedoyin o. Adedoyin should face the consequence and whatever he did. But
Yeah, personal vendetta.
there
You are right.
was a political undertone behind the prosecution, which sometimes as persecution of that man. But no matter what, no matter what, Falana was not even the one handled that case. It was the family did not employ him, the government did not engage him. Nobody. He was just there as in, how do I put it?
Gladiator.
As it is a gladiator, but a gladiator will control the game as a witness.
Gladiator.
Let me say as somebody who is witnessing the matter, because and he was updating using his name, or let me say his pedigree to update the people, thinking that he was on top of that case, whereas he wasn't. He wasn't. Falana has lost it the time he contested for governorship of Ekiti. That was when he lost it. I can mention his name when addressing issues like this, and I can say it to his face that, look, I used to believe you, I used to trust you, and I used to stand with anything you say, because Falana graduated from the school I finished from, and anytime he had any political meetings, he would come to the school. He was even given life membership of the student representative of he was a PRO in the office I later occupied of that student union. So we were having discussion and we were learning from what he did in the past. But unfortunately, the day and the time Mr. Falana decided to contest for governor of Ekiti, that was when he lost it, because you had to hobnob and to mix with the politicians who have no interest of the masses at hand. So he became their friend. But eventually he lost. And ever since he lost, we have been seeing the track. Mr. Falana will come to the public, lambast the government, say all sorts of wrong concerning the government,
Christian, come here. After this, you go to bed.
deceive the public that he was filing a suit against the government, and at the end of the day, such suit will never see the light of the day. I've never seen a conviction against any government or against any leader by Falana, but they will tell us that he has filed a suit. So I think our political class and the people that used to be the catalyst of political struggle in Nigeria have all compromised.
Go to bed.
Mr. Grace,
Ma,
The people that you said are fighting for the masses and they are compromised now, they are all friends with the people in politics now. The politicians. Example is this man, the present president of Nigeria, Tinubu, was an ally of Soyinka, was an ally of so many of them that they were NADECO or what are they calling them in those days. So who do you want the people to fight now? To fight their friends? To say their friends are not good? Because if you look at it like that, all these people, they move from being an activist to seat of power and start maltreating the people again. Oshiomhole that we call for strike in those days. That everywhere will be shaking, Oshiomhole have gone for strike, everybody will stay at home. The Oshiomhole, when he was governor of Edo, what did he do? Did he do what was, I mean, campaign for in those days, or did he do otherwise? Our problem is that we refuse to want to understand where our problem is coming from. We can't depend on importation, and we don't want to go to farm. And our leaders know that it is hunger that they will use and reduce the population of Nigeria, and that's what they are doing. Our leaders are leaders that don't care. From this case of Mohbad, I can say it authoritatively that our leaders don't care what happened to the masses. Babajide Sanwo-Olu is the governor of Lagos State. The man lied to 200 million Nigerians and lied to the world population by telling us they sent Mohbad specimen to NMS in a gathering. He was the first person that said it, and he was the first to lie to us, because that is where everybody pick it up and say they send it to NMS, NMS, NMS. And I'm telling you, up to today, the man, Babajide Sanwo-Olu, have not come out to say, "I'm sorry." He is supposed to come out and say, "I'm sorry. I sent them to send it to so-so place, and I never get it back. They did not send it." In the last
Power type, oh, power type. Don't be useless in the wind. How far? Far, far. How far? Three two. Bobrisky, he will rule your reputation in that Nigeria. Bobo. Oh, let's be sincere to ourselves. Bobo, what is Bobo teaching the youth of Nigeria? The upcoming youth. What is Bobo teaching them? Teaching them how to do cross dressing, abi kinikan, kinikan, or teaching them how to be playing with fellow men like them. Me, I